Èló ló ń fún yín tẹ́ bá fẹ́ dìbò? Èló lẹ̀ ń gbà lọ́wọ́ wọn? Ọ̀pọ̀lọpọ̀ yín ló ń gbowó. Ẹ̀ ń gba ₦1,000, ẹ̀ ń gba ₦2,000, ẹlòmíì ń gba mọ́tò, ẹlòmíì ń gba ọ̀kadà, ẹlòmíì ń gba márúwá. Bẹ́ẹ̀ bá tẹ̀ wá gba gbogbo kinní náà tán, kí ló máa wá ṣẹlẹ̀? Àwọn politician yẹn, àwọn ọmọ ibi tó ti máa gba gbogbo owó yẹn padà lọ́wọ́ yín, wá kó agbèrò sórí títì, wá tọ́jọ́ yín, wá nà yín. Ẹ̀rọ ọlọ́ta tó fún yín tó bá bàjẹ́, ẹ̀ tún máa wáwó tẹ́ fẹ́ fi tún ṣe. Gbogbo yín náà lẹ máa ń gbowó. Ẹ jẹ́ a gbọ́ nǹkan tálàgbà yìí sọ.
The last election, I went to where I usually vote. And behold, a woman over 80 just standing in my front when money was being distributed. Kí n sọ Yorùbá, wọ́n ń pín owó. Ìyá fi mí sílẹ̀, ó lọ gba owó. Mo wọ kásọ̀kì, mo dé fìlà tí mo máa ń dé nítorí òòrùn. Kí ni ìyá sọ ìgbà tí ìyá dé? Ìyá ní bíṣọ̀bù ó jẹ́ yọ agbátẹ̀rẹ̀ náà.
Ṣẹ́yìn náà wà lára àwọn tó ń gbowó? Ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, ẹ máa béèrè pé tá a bá wá ṣe election, kí ló máa ṣẹlẹ̀? Èyí tẹ́ ti ń ṣe látijọ́ ẹ̀, kí ló ṣẹlẹ̀? Èyí tẹ́ ti ń dìbò fáwọn olóṣèlú, kí ló ṣe fún yín? Wọ́n á gba ẹ̀sọ̀ lọ́wọ́ yín, wọ́n á náà wọ́n fẹ́ tún kọ́, wọ́n á lé yín dànù, wọ́n á wá kọ́ ní modern ìsọ̀, but ẹ̀yin ò ní láǹfààní àti padà síbẹ̀. Ẹ wá lọ gba owó lọ́wọ́ wọn. Yorùbá Nation kò kí ń ṣe politics, kò ń ṣe pé political party. Tá a bá ti dá dúró, olúkálukú la máa dá mọ̀ ní gbogbo local government. Iṣẹ́ wo gan ni local government ń ṣe lọ́dọ̀ yín nísìn? Kò ní ìwúlò kankan. Gbogbo àwọn agbèrò wọ́n wá ń threaten yín. Ẹ darapọ̀ mọ́ Yorùbá Nation ní wákàtí. Ẹ jẹ́ ká máa demand fún referendum.